Ẹni ó kú yìí, ọkùnrin míì gan láàfà, ó lè lọ kó má tó yìí.
Ẹni tó kú yìí, ọkùnrin míì gan láàfáà, ó lè lọ kó má tó yìí.
Obìnrin wa lẹni tó lọ yìí.
Obìnrin wa lẹni tó lọ yìí.
Bàbá, ẹ má sunkún mọ́. Iye ara rẹ̀ ló wá pọ̀ tó káàkiri ayé.
Iyì ara rẹ̀ ló wá pọ̀ tó káàkiri ayé báyìí.
Àkọ́kọ́ fìdá òkọ́ rí, ẹ̀kejì kọ́ rí o.
Àkọ́kọ́ fìdá òkọ́ leléyìí, ẹ̀kejì kọ́ rèé.
Wọ́n á tún ṣìṣe mí lẹ́yìn eléyìí.
Wọ́n máa ti ṣèmí lẹ́yìn eléyìí.
Àwọn èèyàn náà ó sì tún máa wá.
Àwọn èèyàn ló sì máa wá.
Ikú o, àlímùtù, ẹni bá ikú o, ó tó níwàásí o fọmọ àdàmọ̀ tó ti ń gbàró láti pẹ́ láyé. Kò sẹ́ni tọ́lọ́hún sọ fún pé yóò dọ̀la, kò sẹ́ni tọ́lọ́hún sọ fún o pé yóò dọ̀la. Kò mà sẹ́ni tó bá ṣèlérí ó pé wàá jọ̀la lọ, kò sẹ́ni tọ́lọ́hún sọ fún o pé wàá jọ̀la lọ. Ikú Rukayatu o, aya òye fẹ̀sọ̀ ọjọ́ mi lójú, omi bọ́ lójú mi o, mi ò rẹ́ni tí ń wóró fún o. Ṣùgbọ́n ṣá ikú o, àlímùtù, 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 ikú ti tó ní wàásí fún gbogbo wa.
Aládùkẹ́ Rukayatu Lábísí akọ́tẹ̀ní màmá kọ́ta náà ni. Alhaja Ruka is a very nice person. Tẹ́ pé wọ́n dẹ̀ wọ́n máa ń encourage our upcoming artists. Even there is time ìgbà kankan táì tí jẹ́ nǹkan kan. Gbà tí kò lábò orin àwọn ọlọ́mọ náà yá lọ bá akọgbá. Jẹ́ kó fi ẹ́ sínú track kan kí wọ́n náà show. But kò sí nǹkan tá a fẹ́ ṣe fọ́lọ́run. So kọ́lọ́n bá wa foríjì wọn, kọ́lọ́n bá wa kẹ́ wọn, kọ́lọ́n má daṣẹ́ wọn lù wọ́n láyà.
Ìfà lórúkọ mi, jẹ́jẹ́ níwà ojú Èkó. Àfọwọ́bà filẹ̀ nílé ayé jẹ́. Ẹ má wáyé má yà ẹ̀dá aráyé. Ẹ rántí ọjọ́ tá ò ní lè gbà pamọ́, ká rántí ọjọ́ tá ò sùn tá ò ní jí. Ọlọ́run kó jọ kó wọlá bó ṣe tó nínú ọlá ẹ̀ kó bá wa kí Alhaja Rukayat Gawat. Ọmọ ìyá mi ni, she is my blood. She is a Lagosian, I'm a Lagosian. We are colleagues, we are everything. Ọlọ́run kó jọ nínú ọlá ńlá ẹ̀ kó bá wa kẹ́, kó bá wa tẹ̀sáfẹ́rẹ́ gbogbo nǹkan tó fi sílẹ̀, kọ́lọ́run kó má bàjẹ́. Bisimilayi kúlọ̀ aláwọ̀, bisimilayi amúnà kúlọ̀ aláwọ̀ hadàlá sọmọt lámẹ́rẹ́dọ̀ alámíláyọ̀ alámẹ́kúlọ̀ àkúfààná.
La ilaha illallah. La ilaha illallah.
لعلكم تتقون. ولهم أجر كبير.
Ẹ jẹ́ sọ pé la ilaha illallah. Tani la ilaha illallah. Ṣẹ́rí gbólóhùn tí a wí yìí, òun náà ní gbólóhùn tí fi ń lọ́lá jùlọ tí à ń wí láti gbàtà ti bẹ̀rẹ̀ Al-Qur'an. Ẹ wá rí gbólóhùn yìí, ó tóbi ju èmi lọ, ó tóbi ju ìwọ náà lọ. À ń kí ìwọlé bàbá oníwàásí lásìkò tí Kùránì ń délẹ̀, bàbá oníwàásí ń wọlé, Ọlọ́run má ṣe jẹ́ á rí wọn pẹ́. Tí wàá rí gbólóhùn alákọ̀ọ́kọ́, a sì ti wẹ́lẹ̀ kejì, ẹlẹ́ẹ̀kẹta la fẹ́ wí yìí. Irú ọjọ́ ìní tí bàbá oníwàásí náà tí wọ́n filẹ̀ fún wa láti wá bílẹ̀ ní, wọ́n pàtàkì Ọlọ́run ni, wọ́n rí ntọ́lọ́run rí ni, ntí Ọlọ́run ń ṣe náà ni àwọn náà ń ṣe. Òun ló jẹ́ kí bàbá oníwàásí lè fi wà ń bílẹ̀ ní. Ẹ bá jẹ́ kí bàbá jókòó sáàyè wọn.
Alhamdulillahi Rabbil Alamin. Arrahman Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata al-mustaqima. Sirata alladhina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Nísìnyí, ẹ rí wípé tẹ́ bá wojú aago, a ní wákàtí 1 àti ìṣẹ́jú 10 tá a fẹ́ manage. A dẹ̀ ní ètò márùn-ún tá a fẹ́ ṣe. Báwo ni a ṣe fẹ́ manage ìṣẹ́jú tó kù yìí? Òun ni mo ṣe fẹ́ take over lọ́dọ̀ àfáà mi Abdulwasi tó Muhammad. Ẹni àkọ́kọ́ ni àfáà wa Abdullahi Aliminti. Ara ò kan mí nígbà tí a ń ṣe Kùránì lọ́wọ́ ni wọ́n dé. Ó yẹ ká kí yín jù báyìí lọ. Bàbá yìí, Ọlọ́run ànábì jẹ́ lógún púpọ̀, pàápàá jùlọ àwa mùsùlùmí tí irú àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀. Èmi wà lára àwọn tí ò jẹ́ kí Alimitiku wá sí ayé pé ní ọjọ́ tá à ń sí Ajaru Kọ́yà, torí èmi ló yẹ kí n carry wọn along. Wọ́n dẹ̀ ń pè mí, ẹkún tèmi ò lè gbé kọ́ọ̀lù mọ́ táìmì yẹn. So mo wá sọ fún wọn pé kọ́ máa wọ̀rí, tó bá jẹ́ ta la fẹ́ ṣe, tó bá jẹ́ ní, tó bá jẹ́ dọ́mẹ̀tì, màá máa carry wọn along. Bákan náà ni àfáà wa Abdulrasheed, àmì Ọlọ́run, àṣẹ Ọlọ́run. Bákan náà ni àfáà wa Wáládì Nias. Gbogbo àwọn àfáà tí mo wí yìí, wọ́n ń pè wá, à ń fún wọn ní bó ṣe yẹ kó ń lọ. Ìyẹn lẹ́ẹ̀ máa fi mọ̀ wípé Ajaru Kọ́yà yìí ó mú múlẹ̀ mi wá púpọ̀. Gbogbo àwọn àfáà yìí, wọ́n yẹn lọ òde owó nìkan, wọ́n lọ òde ìjọ òní ó kan àwọn náà. Torí ẹ̀ ni àwọn wèrè táwọn èèyàn kan ń ṣe lórí social media ṣe ń pa mí lẹ́rìn sínú, ń sì ń pa mí lẹ́kún fún wọn. Kí ni tí ń pa mí lẹ́kún fún wọn ni pé wọn ò mọ̀ pé táwọn bá ṣe làwọn máa gbà. When you talk good behind èèyàn tọ́lọ́hún pè sọ́dọ̀, wàá rí dáadáa gbàǹjọ́ tọ́lọ́hún bá pè wọ́n náà. Tó o bá ti balẹ̀ jẹ́ lẹ́yìn ẹrú Ọlọ́run tọ́lọ́hún pè sọ́dọ̀, máa retí ìbalẹ̀ jẹ́ tó ju ìbalẹ̀ jẹ́ lọ nígbà tí wọn náà bá jáde láyé. Èmi ò ní ṣìpẹ̀ fún gbogbo ẹ̀yin olórí ibú tẹ́ ń ṣe yamayama lórí social media. Ah, we will never appeal to you that you should stop it. Keep on doing it. Ẹ continue. Ọba tí màá ń sẹ̀sọ́ látàyé kó tó dọ̀run yóò sọ kó wa yín lẹ́sàn. Bí yóò ṣe jẹ́ nìyẹn. Náà mo kí ìyá wa Alájà Kàfílà Káwọ́là káàbọ̀ sáàrin wa. Bàbá wa tó jẹ́ ọ̀gá wa ní ẹgbẹ́ olórin ní Nàìjíríà pátápátá, either you are Isman, you are Peaceman, you are Mepafan, whoever kò tó bá rí ọjọ́ ní abẹ́ olórin Islam, bàbá wa Alhaji Abdulateef Ọlọ́tọ̀, ẹ káàbọ̀ sáàrin wa, a kí yín púpọ̀. Bákan náà mo kí ẹrú Ọlọ́run tí wọ́n máa ń nawọ́ sí Rukaya, tí wọ́n dẹ̀ máa ń promote orin Rukaya, tí wọ́n gbé Rúkà lárugẹ nígbà tí Rúkà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ títí débi tó gbé dé. Alhaji wa Abdulrafiu Akànní Ọlọ́run wa, you will always be recognized, inshallah bí kò dàtìlá ẹ ní fi irú eléyìí gbà kọ́lá nàbùwà Muhammad. Àwọn obìnrin rẹ̀ síwájú kí n tó kí wọn, mo kí ìyá wa Sayyida Fatima Jafaria látànà ìjẹta òní.
Lẹ ti ń ṣe dáadáa, ọ̀la ẹ̀ máa rí dáadáa ṣe. Ìyá wa Queen Saida Rashida, ó ṣe púpọ̀, adúpẹ́ púpọ̀ fún àdúrótì lójú ẹrú Ọlọ́run tó lọ yìí, àtìlẹ́yìn ẹ̀, akìyìn púpọ̀ ṣe. Àwọn ìyá olóríire, àwọn obìnrin ìdùnnú, àwọn alálùbáríkà tí wọ́n dúró ti ọ̀rẹ́ wọn lójú ayé ẹ̀ àti nígbà tó ṣe tán yìí. Aki Sisters in Love, wọ́n ti ń dárúkọ yín látẹ̀kọ́, gbogbo erejú yín, numbers yín, ẹ̀ ní firú eléyìí gbà á. Àwa mùsùlùmí ayé yìí lásìkò yìí, lọ́gbọ̀n ọdún, 30 ọdún, 40 ọdún, 50, 60 years sísìn, àní sunkún kankan nu yín. Ẹni tó bá ṣàmì dáadáa fún wa kò ní fojú sunkún ọmọ. La hawla wala quwwata. Nísìnyí báyìí, a máa ké kútúbà ìparí Alukur'an. Ọ̀dọ́ lẹ́yìn náà o, a gbọ́dọ̀ sunkún yín, a gbọ́dọ̀ sunkún yín o, ẹ̀yin náà ò dẹ̀ ní sunkún wa. Ọlá kó àdúró tì wá, ẹ ṣé púpọ̀ náà fọ́jà ẹ ṣe.
Lábẹ́ àsìkò, mo kí gbogbo àwọn àlùfáà wa níkà ìlábẹ́ kíkí tí Alhaji wa Ahmad Aláwìyé ti ń kí wọn, táwọn tó kù ti ń kí wọn látàárọ̀. Mo kí bàbá wa tí wọ́n jẹ́ ọkọ fún Alhaji wa Rukoya, Alhaji wa Shakirudeen Oyefeso. Mo fi yín kí gbogbo ẹbí Oyefeso lápapọ̀. Alhaji wa Jubril, mo fi kí gbogbo tí ń jẹ́ ẹbí Gawat lápapọ̀. Mo wá kí gbogbo ẹbí ará àtọ̀rẹ́ ta wà níbí, bàbá wa Ọlọ́run wà, mo fi kí gbogbo ọkùnrin lápapọ̀ àtàwọn ìyá wa. Mo fi Alhaja wa Káwọ́là kí gbogbo àwọn obìnrin lápapọ̀. Ajá Ruka ti ṣàdúrà fún rẹ̀ kó tó lọ. Kútùbà tí wọ́n ní kẹ́mi ó ké oní láti ń ké lọ́wọ́ látàárọ̀ yìí. Òní ni Jímọ̀, gbogbo àwọn àfáà àtàwà ń bí àyímọ̀ ló pọ̀ nu wa tápà lọ kí Jímọ̀ fáwọn jọmọ́ wa. Alájà Rúkà ọlọ́mọṣà wọlá bíbí tó ní wọ́n bí dáadáa, òun náà tún wá tún rẹ̀ bí. Bàbá tó bí Alájà Rùkọ́yà, Alájà Abdulrasaq Aremu Gawat, ọ̀gá tiwa ni wọ́n, èmi ò lè sọ pọ̀ rẹ̀ wa ni wọ́n. Lójú ọ̀nà iṣẹ́ alálàájì, ọ̀gá wa ni wọ́n ní Prison Board, Lagos State. Lójú ọ̀nà kásọ̀rọ̀ kásọ̀rọ̀ broadcasting, ọ̀gá tiwa ni wọ́n. Kọ́lọ̀ wọlá aṣẹ́ tó lájí Abdulrasaq Gawat ti ṣe láyé kó tó lọ, mọ́jọba akẹ́jà Rúkàyàtù iná láti kéyìí. Wọlá yìí tí ọkọ rẹ̀ fún ara ẹ̀ ń ṣe Alhaji wa Shakirudeen sílé àwọn ẹni kátó bàbá Sheikh Rabi kádùgbà ní ọlọ́dún wọn ṣe mọ́jọba akẹ́ Alhaji Rukaya. Wá wọlá tí Rúkà fún ara ẹ̀ ṣe lójú ayé ẹ̀, wọlá ayé tí òkú wo lọ mọ́kànlá tí Rúkà jí ó dẹni tó ń pè lálájí alájà mọ́jọba akẹ́lájà Rukaya. Bisimilayi kúrò lábẹ́ta bẹ́ta. Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad. Allahu samad, lam yalid wa lam yulad. Subhana rabbika.
Ṣe rí pé afá yìí wùwà afá fún mi, ọlọ́kùnrin wa sọ afá lẹ́sàn. Afá kan ní ìdá àrọ́jìtà nutikọ̀ fantik bi hikmatin wazin kọ́bùlà nutikin máa fẹ́ kú lu wakọ̀ wímì yaani díẹ̀ lọ̀rọ̀ àgbọ́yé ó lọ bí 1 million. Àfáà yìí ṣe dáadáa náà, kó bá mi sọ yín lẹ́sàn.
Azizat ló bí sọ mí, ẹni àbí láì mọ̀ mí sí iṣẹ́ orin lọ́láyọ̀ fún mi. Salamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo orúkọ tèmi ní Alhaja Azizat Abdulrahim ẹni àbíyì, tí mo jọ́kan lára àwọn olórin Islam. À ń ṣe àdúrà ẹ̀yẹ fún Alhaja wa Rukoya Ọlábísí Àdùkẹ́ Gawat, kọ́lọ́wọ́n ọba lọ́jọ́ èní kó bá wa ṣàforíjì fún wọn. Gbogbo ibi tó kù sí kùdìẹ̀kudiẹ kò sí bẹ́ẹ̀ dá ṣe máa wà torí kórí má mì. Kọ́lọ́hún jọ gbogbo ibi tó kù sí fún wọn, kọ́lọ́hún bá wa foríjì wọn, kó wọlá ọjọ́ tọ́dún kálukú kọ́dún ẹnìkọ̀ọ̀kan nínú lọ́jọ́ tẹ́niyàn ò lérò, kó bá wa bu òróró ìtura, kó bá wa bù sí kábàárì wọn. Àwọn ọmọ tó wá fi sílẹ̀, àtọkọ, àtẹbí, àtará, àtàwa kọ̀lígà, àtọ̀rẹ́, kọ́lọ́hún bọ́ lọ́jọ́ èní kó dúró tẹ ẹnìkọ̀ọ̀kan wa, kó má ṣe ń tẹ̀lé tẹ̀lé, kó má ṣe ń kíákíá. Bisimilahi kuluhu Allah.
Haja Rukayat Gawat Ọlábísí, èèyàn dáadáa ni. She is humble. Èèyàn dáadáa ni. Iwájú tó dojúkọ, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́, kọ́lọ́n kó fọ̀run kẹ́.
Sallu ala nabiyil karim. Èyí tó dájú ní kí o gbọ́dọ̀ tẹ́wọ́.
Kápánu kò bí Allahumma salli.
Kàní Allahumma salli.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammad.
Wa ala alihi.
Wa ala alihi.
Wa sahabihi.
Wa sahabihi.
Wa sallim.
Wa sallim.
Ọlọ́run tó kẹ́ ànábì wa Muhammad.
Ọlọ́run tó kẹ́ ànábì wa Muhammad.
Tó bá ti ń gbọ́ náà.
Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó kẹ́ ànábì wa Muhammad.
Ọlọ́run tó kẹ́ ànábì wa Muhammad.
Tó wá fi ìkẹ́ ẹ̀ tó fi ṣàánú gbogbo àwọn tá a tara wọn ṣoríire Islam.
Tó wá fi ìkẹ́ rẹ̀ tó fi ṣàánú gbogbo àwọn tá a tara wọn sórí Ìsìláàmù.
Gbogbo iye wọn tí wọ́n ti lọ.
Gbogbo iye wọn tí wọ́n ti lọ.
Bàbá àgbàlagbà jù, bàbá Ṣé Adam, bàbá Ṣé Kamaludin Al-Adabi.
Bàbá àgbàlagbà, bàbá Ṣé Adam, bàbá Kamaludin Al-Adabi.
Bàbá wa àgbà Yọlù, bàbá àgbà ara òkan ní.
Bàbá àgbà yọlù, bàbá àgbà ara òkẹ́mi.
Àwọn àgbàlagbà tí wọ́n fi ìmọ̀ ẹ̀sìn lélẹ̀ ní ìlú ayé pé tí àwọn tí wọ́n bí Alhaji wa Shakiru tí wọ́n tara wọn ṣoríire.
Àwọn tó bí Alhaji wa Shakiru tó tara wọn ṣoríire.
Àti gbogbo iye àwọn tí Alhaji Shakiru dín ní tara wọn ṣoríire àgbọ́yé ẹ̀sìn.
Àti gbogbo iye àwọn tí Alhaji Shakiru dín tó tara wọn ṣoríire àgbọ́yé ẹ̀sìn.
Àwọn tí Alhaja wa Rukoya tí ó tara wọn ṣoríire àgbọ́yé ẹ̀sìn tí wọ́n ti lọ, ọlọ́ba akẹ́ gbogbo wọn.
Ọlọ́ba akẹ́ gbogbo wọn lápapọ̀.
Bisimilayi kulu wallah.
Bisimilayi kulu wallah.
Bisimilahi rahman rahim kulu wallahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Aya tí a fi tọ́lọ́run ní kí Alukur'ani parí sí.
Aya tí Ọlọ́run ní kí Alukur'ani parí sí.
Òun náà ni wajahidu fillahi haqqa jihadihi. Huwa ijtabakum wa ma ja'ala alaykum fi ddini min haraj. Millata abikum Ibrahim. Huwa sammakumul muslimina min qabl. Wa fi hadha liyakuna ar-rasulu shahidan alaykum wa takunu shuhada'a 'ala an-nas. Faqimus salah wa atu zakat wa'tasimu billahi wa mawlakum fa ni'mal mawla wa ni'man nasir. Ẹ jẹ́ àgbé títóbi fún Ọlọ́run.
Ẹ jẹ́ àgbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Akọ̀jì áàdì yìí, Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá wálé ayé kò gbọ́dọ̀ má wá ọ̀nà láti jagun sójú ọ̀nà Ọlọ́run. Bóyá Ọlọ́run ràn án lọ́wọ́ lórí ogun náà àbí Ọlọ́run ọba òkun lórí ogun náà. Àwọn kan wà, wọ́n jagun, wọ́n ṣẹ́gun, gbogbo ayé rí wípé ogun ẹ̀sìn ni wọ́n jà, wọ́n sì ṣẹ́gun, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Àwọn kan wà, wọ́n torí bọ́ ogun, wọ́n bá ogun náà lọ. Ọ̀gá pé èèyàn fẹ́ jagun sójú ọ̀nà ẹ̀sìn láyé, orí ojú ọ̀nà yẹn, wípé èèyàn fẹ́ jagun sórí ojú ọ̀nà ẹ̀sìn, ọ̀gá gbogbo ẹ̀ òun náà ni ọ̀rọ̀ sísọ. Téèyàn òun ló fà á tó fi jẹ́ wípé Islam ò tako orin kíkọ. Orin kíkọ kì í ṣe orí ibú, torí wípé kò sí ọ̀rọ̀ téèyàn lè sọ tó lè sáré kárí ayé gẹ́gẹ́ bí orin. Àmẹ́ni tí ó kọrin ló lè sọ orin di orí ibú fún rẹ̀. Áyà jihad ń pé ká jagun sójú ọ̀nà Ọlọ́run. Wọ́n ní nígbà tí wọ́n kọ́kọ́ wọ Mọ́kà padà tí Ànábì wa Muhammad lẹ́yìn tí wọ́n ti lé wọn jáde, tí wọ́n kọ́kọ́ wọ Mọ́kà, wọ́n wọnú haram báyìí. Ìkan nínú àwọn akọrin ànábì ó kàn gbé orin látẹ̀yìn ni, Amiru bunu Akwa, ó gbé orin látẹ̀yìn. Bó ṣe gbé orin látẹ̀yìn, Umaru wa ń fọwọ́ gbà pé dákẹ́. Ànábì sallallahu alaihi wasallam, ànábì wa sọ láti wájú pé uturukiu uturukiu saifu lizani ambalu min saifi liyadi. Ó ní fílẹ̀, idà ahọ́n ni ó lágbára ju idà ọwọ́ gangan lọ. Nígbà tí àyà àṣùwárà yattabi'uhumul gawun ń pé orin téèyàn bá ń kọrin á wà lójú ọ̀nà àánú, ẹni bá tún tẹ̀lé olórin náà ọ̀nà àánú ni wọ́n wà. Nígbà tí àyà yẹn sọ̀kalẹ̀, àwọn mẹ́ta ni wọ́n lọ bá ànábì Muhammad, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ jẹ́ akọrin ànábì. Wọ́n ní nusilat hasi il àyà wa nahnu shu'ara'u qad halakina. Irú àyà yìí sọ̀kalẹ̀, olórin dẹ̀ la wá lẹ́yìn ìwọ Muhammad. Qad halakina, á jẹ́ pé Ọlọ́run bínú sí wa nìyẹn. Ànábì ní ẹ farabalẹ̀, àyà tó tẹ̀lé ni kẹ́ ẹ lọ wò, illal ladina amanu Wa amilu salihati wa zakarullaha kasiran.
وذكروا الله كثيرا وذكروا الله كثيرا.
Áyà tó tẹ̀lé ní kẹ́ ẹ lọ wò pé illal lasina amanu. Àwọn èèyàn tí wọ́n lè kọrin sórí ibú làwọn tán bá já wípé bí wọ́n ṣe ń kọrin bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn Ọlọ́run bá wà lára wọn. Wa zakarullaha kasiran, tó ṣe pé orin wọn Ọlọ́run ọba ni wọ́n fi ń dárúkọ, tí wọ́n fi ń pe àwọn èèyàn kúrò nínú àánú tí wọ́n fi ń wọlé Ọlọ́run. Irú àwọn ẹni bẹ́ẹ̀, orin kíkọ bí ìgbà téèyàn ń ṣiṣẹ́ lọ, tí bí ìgbà téèyàn jẹ́ lọ́ọ̀yà náà ni, bí ìgbà téèyàn jẹ́ kinní kan náà ni. Alhaja wa Rukoya àti gbogbo ẹni tí Ọlọ́run ọba ní ká gbé iṣẹ́ orin dání ní àpapọ̀ gbogbo kálukú.
Mídíà ìtorí ọlọ́ ẹ bá wa súnmẹ́yìn díẹ̀, ẹ fún wa láyè díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ní àpapọ̀ gbogbo kálukú wa, ihun tí yóò máa jẹ́ jihad òun náà ní ká ṣọ́ra kó má já sí wípé bá a ṣe ń kọrin ẹ̀sìn, ìwà ẹ̀sìn làwa ń wù. Kò sáburú nínú pé èèyàn ṣèbàjẹ́ rí, kò sáburú nínú pé èèyàn jalè rí, kò sáburú nínú pé èèyàn ṣèdọ̀tí rí, àmọ́ ẹni tó ṣòfò lẹni tó ṣèdọ̀tí kú. Ibi tí Ọlọ́run ọba ní kí àyà yìí parí sí yìí, Ọlọ́run kí ó wọlá ìwà ẹ̀sìn èyí tí a lè rí tọ́ka sí tó dá wa lójú dáadáa, òun náà ni wípé bí òkìkí Rùkọ́yà ṣe pọ̀ tó, bá pọ́nlé ẹ̀ ṣe pọ̀ tó, tá a bá dé Mọ́kà yóò wá sọ̀rọ̀ ẹ̀ di ẹrú. A máa há owó fún àwọn àgbàlagbà, a máa tún wá lọ bá wọn ra oúnjẹ tí wọ́n fẹ́ jẹ. Àtàdépọ̀ pẹ́lú mi ò fẹ́ máa ṣe mọ̀ pé a ṣé Rukayatu Gawat náà rí. Ọlọ́run kí ó wọlé abẹ́.
Ọlọ́run kó wọlé abẹ́.
Atahiyatu lillah. Azakiyatu lillah. Atayibatu salawatu lillah. Assalamu alayka. Ayyuhan nabiyyu wa rahmatullah. Wa barakatuhu. Assalamu alayha. Assalamu alayha. Assalamu alayha. Assalamu alayna. Gbogbo òdílé òye fẹsọ̀ àní parẹ́ lẹ́yìn ẹ̀.
Gbogbo òdílé òye fẹsọ̀ àní parẹ́ lẹ́yìn wọn.
Gbogbo sisters in love àní parẹ́ lẹ́yìn wọn.
Àní parẹ́ lẹ́yìn wọn.
Gbogbo mùsùlùmí lápapọ̀ ní àpapọ̀ wa lẹ́yìn eléyìí, gẹ́gẹ́ bí àdúrà tí Ajá Amadu Aláwìyé ṣe, 100 ọdún, 80 ọdún ní kọ́lọ̀ mọ́ṣá máa fi ṣàánú wa. Assalamu alayna wa ala ibadillahi salihin. Wa subhana rabbika
rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil
A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo wa ti mú àwọn ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, kódà mo mú yìí tó bá èmi náà wí bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa sọ yín lẹ́san dáadáa o. Ẹ ṣe àdúrà tẹ̀dẹ̀ ṣe fún wa, Ọlọ́run ó gbà o. Ọlá Al-Qur'an Karim, ọlá nàbùwà Muhammad.
Níbi táwa lẹ́ni torí Alhaja Rukayat Gawat Ayọ̀ Oyefeso ni mo ṣe wá. Àkọ́kọ́ náà, kò kí ń ṣe pé ìdùnnú mi ó gbalẹ̀ kan tó tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ojúṣe ni ta gbọ́dọ̀ ṣe, nítorí bí ikú náà bó ṣe mú mi lára tó, tí mo ṣe gbọ́rọ̀ okú wọn tó ṣe lágbára tó, mi ì fi pé mo máa lè jáde léni, ṣùgbọ́n mo summon courage láti débí. Alhaja Rukayat tó jẹ́ èèyàn tó dáa sí mi, wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu, ó jẹ́ni tó níwà tútù. Kò sí ẹni tí kò tó wà láyé yìí tí kò sí kùdìẹ̀kudiẹ tiẹ̀ lára ẹ̀ o, kò sí ẹni náà. Ṣùgbọ́n gbogbo ibi tó bá wùn kí Alhaja Rukayat kan ti ṣẹ̀ níwájú Ọlọ́run, kọ́lọ́run jọ kó bá wa ṣàforíjì fún wọn, kọ́lọ́run bá wa dáríjì wọn, kí nǹkan kan má ṣàwọn ọmọ wọn, kí ilé bàbá wọn kó má dàrú, kí ilé ọkọ wọn náà kó má dàrú. Àwọn fún ara wọn kán bá Ọlọ́run pàdé ní ti dáadáa, kọ́lọ́run bá wa kẹ́ wọn, kọ́lọ́run bá wa gẹ̀ wọn, kọ́lọ́run ṣekú nísìnyí fún Alhaja Gawat, nítorí pé dáadáa nígbà tí èmi ti tí Alhaja ti kú tí mi ti ń gbọ́ báyìí, dáadáa dáadáa ni mò ń gbá nípa Alhaja Gawat. Ẹ láàrin gbogbo àwa táwa ń kọrin náà, àní rírú ẹ̀ mọ́. Àwọn tó máa kú wọn á dàgbà, àní rátẹ̀yìn kú mọ́. Ọlọ́run á wá fi eléyìí, á fi kẹ́ gbogbo àwọn tó ti lọ náà nílànà orin kíkọ yìí láàrin wa náà. Ọlọ́run á kẹ́ wọn, á ṣekú nísinmi fún wọn, á bá wa kẹ́ Alhaja Rukayat Gawat.